Kí ọba tí jọlọ́n.
Allahu akbar.
Gbogbo jàmẹ́ tó wà ń kalẹ̀ ń bí tó mọ̀ yìí pé Ọlọ́run ní ń dáhùn lára òun kó yí pé Allahu akbar.
Allahu akbar.
Èyí mo fẹ́ fi kí Ọlọ́run láyè yìí. Àdúgbò tá a wà ní wọ́n ń pè ní ọjà àgbònígbàgùrà nílùú Abẹ́òkúta.
Hayyakum Allah.
Lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa àṣírí, lọ́dọ̀ àwọn àgbààfà. Bẹ́ẹ̀ yẹn bá bára rẹ̀ lọ́jà àgbò lójú àlá.
Hayyakum Allah.
Yàtọ̀ fojú ayé. Sóòkù lè kábùsì ọjà àgbò.
Hayyakum Allah.
Ẹ̀hán.
سوق الكسب والدواب.
Sóòkù lè kábùsì.
كبس والدواب.
Ọ̀làlà ọwọ́ abára rẹ ní ọjà àgbò wàdàwábì táwọn nǹkan ọ̀sìn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lójú àlá.
فيدل على الكسب والثروة.
Àpapọ̀ gbogbo àwọn tí túmọ̀ àlá láyé wọ́n ń sọ fún wa yí pé bẹ́ẹ̀ yẹn bá lálàá rí ọjà àgbò lójú àlá.
Hayyakum Allah.
يدل على الكسب.
Alàlẹ́ kásìlẹ̀. Yín túmọ̀ sí pé wọ́n tọ́ dáwọ́lé yẹn ní ó jèrè ń bẹ̀.
Hayyakum Allah.
Wọ́n samarati
والثروة.
àwọn sàrẹ̀wátì. Ìwọ̀n tó dáwọ́lé yẹn ní ọ̀dọ̀ lọ́rọ̀ ń bẹ̀.
Hayyakum Allah.
والرزق الوفير.
Ìwọ̀n tó dáwọ́lé yẹn ní tó fi lálàá lójú oorun rí ọjà àgbò. Ajá ike àrísìkí tó pọ̀ yóò ṣẹlẹ̀ sí ọ níbi ìwọ̀n tó dáwọ́lé wọn.
والغنى بعد الفقر.
Àbá bọ́nù sírí. Òun ní bẹ́ẹ̀ yẹn bá ti lálàá tó rí ọjà àgbò lójú àlá àlẹ̀gẹ̀ní yún.
بعد الفقر.
Ìtumọ̀ sí pọ́lọ́n fẹ́ sọ nìyẹn olùsìn ní tẹ́lẹ̀ wọ́n fẹ́ sọ dọlọ́rọ̀.
Hayyakum Allah.
Ká tó wáyé pé lójú ayé àwa bára wa ní.
Ọjà àgbò.
Lọ́dọ̀ àwọn tí wọ́n sì máa ń wọn istikhraju ismillahi al-azami tí wọ́n máa yọ orúkọ Ọlọ́run tí ń bá ìlú ṣiṣẹ́.
والجيران.
Àtàdúgbò lọ́dọ̀ àwọn àgbààfà.
قاتي.
Àwọn ní ilé mọ̀lẹ́ ìsáàbì a máa yọ àwọn tí wọ́n mọ̀ nípa numerology. Àwọn ní ilé mọ̀ rọ́mọlì a máa yọ látara nukọ́t àwọn tí wọ́n mọ̀ nípa geomancy. Ọjà súùkù sẹ́kìlù tó gbé wá gẹ́gẹ́ ní jamahatu.
Hayyakum Allah.
Nínú sẹ́kìlù tí wọ́n bá kọ súùkù lẹ̀ tí wọ́n ní kí ni sẹ́kìlù rẹ̀ jamahatu.
أبقاكم الله. جماعة.
Jama'a.
Bí wọ́n bá sì ti wá lo jamaha fún nǹkan, ó yẹ kó mọ̀ yí pé àjàmáhatu ráàmà ajẹ́ yí pé nbí yẹn ti rí kẹnu. Gbogbo bí a bá ti wá rí jamahatu ismilahi aládàmì rẹ̀ yóò jẹ́ rahamanu.
حياكم الله.
Mo fẹ́ fi ó kọ Ọlọ́run méjì tí ń bá ọjà àgbò kí àwọn ọjà àgbò Youth Association.
Hayyakum Allah.
Àtàwọn ata ẹ̀ pè tá a da yín lóhùn. Mo wá yọ owó kọ tọlọ́hun ní méjì tí ń bá àdúgbò yìí ṣiṣẹ́ nù. Súùkù ọjà sẹ́kìlù rẹ̀ ọjà jàmáà.
جماعة.
Jàmáà ni wọ́n fún ní Rahman. Àlẹ́kábùsù ọba nùtọ̀ kan ní abẹ́ bá.
أبقاكم الله.
Nùtọ̀ mẹ́ta níbẹ̀ ní orí ṣínú yẹn ní.
أبقاكم الله.
Ó ti fún ní nùtọ̀ kan, nùtọ̀ kan, ó wá fún ní nùtọ̀ méjì, ó wá ṣe tẹ̀kíráàrù rẹ̀, yọba tó di kíni, yọba di nẹ́sọ̀rù.
خارجي. أبقاكم الله.
Bí nẹ́sọ̀rù hárìjì bá ti wá jáde fún nǹkan rọ̀ṣí mínú.
Hayyakum Allah.
Ọlọ́run fi nǹkan yẹn ṣèkẹ́nu nẹ́sọ̀rù hárìjì ni ìkúnlọ́wọ́ tó jáde wá látọ̀dọ̀ Ọlọ́run.
Allah.
Àgbò ní jẹ́ bẹ́ẹ̀.
حياكم الله.
Ìgbà tí Ànábì Ibrahim
Alayhi salam.
tó fẹ́ fi ọmọ rẹ̀ ṣèjọsìn, kò padà pa á mọ́, Ọlọ́run mú àgbò wá ni láti wá fi rọ́pò. Ìmú àgbò wá nì látọ̀dọ̀ tani? Látọ̀dọ̀ Rọ̀ṣímì. Ajá sí yé pé ọjà ó máa jẹ́ Ramanu, kápsù ó máa jẹ́
Rahim.
Bọ́bá fi wá rí bẹ́ẹ̀, mo fẹ́ kí ọba tí í jẹ́ Ọlọ́run.
Allahu Akbar.
Orúkọ méjèèjì yìí tí mo sì ń fílẹ̀ yìí pé káwọn ọjà àgbò Youth Association fi kún àdúrà wọn. Irú ohun tọ́lọ́run fi ṣàánú ẹ̀yin tẹ̀yìn ọmọ ṣe kánífà káàkiri, tẹ̀yìn wá ń ṣe Ramadan lecture, àhàhà, gbogbo wọn bá tọ́ sí dàgbàsókè yín la gbọ́dọ̀ máa yọ̀ǹda fún yín.
حياكم الله.
Wọ́n yọ̀ǹda Rahamanu Arrahim. Mo wá kí Ọlọ́run ní láyè yìí pẹ̀lú báwọn èèyàn ti ń kinú lé. Allahu Jalla Ramanu, Allahu Jalla Rahimu.
Allahu Jalla Rahmanu, Allahu Jalla Rahimu.
Ẹ bá lè máa ṣe dáadáa, òǹkà rẹ̀ jẹ́ 556, 556 lòǹkà rẹ̀ jẹ́, kìí ṣe 557, nítorí ọ́ hasafa alifu tí ń bẹ níbi Rahmani yẹn ni.
حياكم الله.
Yóò fi fún ọ ní 556.
5 6.
5 plus 5 plus 6 is equal to 16.
16.
Mufradiya 16 ó jẹ́ 7.
7.
A jẹ́ pé Ramanu Rahimi ọba nínú súrà tó ní àyà 7.
حياكم الله.
Ó ti dì í mú báwọn nẹ̀.
حياكم الله.
Sákìlù tí wọ́n ń pè ní jamahatu, ilé kèló ló wà nínú tẹ̀rìtìbù? Ilé 16. Nẹ́sọ̀rù hariji, ilé kèló ló wà?
Ilé karùn-ún.
Ilé karùn-ún àti ilé 16 yóò jẹ́ 21. Ajẹ́ pé Suratul Fatihati aráàfin tí wọ́n fi tó láì ní kàkan lẹ́ẹ̀mejì ó jẹ́ 21.
أبقاكم الله.
Bàbá wa bẹ́ bẹ̀rẹ̀ yẹ Ramanu Rọ̀ṣímì lọ́dọ̀ wọn tó bá fẹ́ lo kọ̀ọ̀kábù rẹ̀, ayé pé yóò fún ọ ní kọ̀ọ̀kábù mìríhì, nítorí pé 21 yóò fún ọ ní ẹ̀ẹ́ta, ẹ̀ẹ́ta sì ní sùhálì ení mùsítẹ̀lì èjì mìríhì ẹ̀ẹ́ta.
أبقاكم الله.
Má jà lọ bẹ̀ yẹn.
حياكم الله.
Èyí tá a máa fi kí Ọlọ́run lára yín kí n tó wọlé ọ̀rọ̀. Allahu Jalla Ramanu, Allahu Jalla Rahimu.
Allahu Jalla Rahmanu, Allahu Jalla Rahimu.
Bàbá fẹ́ kí gbogbo ohun tó dáwọ́lé kó dọjà, kó darí sí kí kó dìkẹ́, wọn náà lè máa sá ọjà àgbẹ̀láwà yìí o. Ọlọ́run kọ́ wọn lá yá Ramanu yá Rahim, bó ṣe pé pọ̀nù yá Ramanu yá Rahim, ibo lẹ kó kọ́ Ọlọ́run dé tẹ̀ ń sóògùn kì. Ẹ̀yin ẹgbà yìí náà wò wọ́n lé rí Facebook lẹ́sàn tí ń rí gbogbo ẹ̀, ẹgbẹ́ yìí náà sórí Facebook.
Hayyakumullahu.
Nígbà bá bẹ̀rẹ̀ sí tú àṣírí jáde, ó rí i pé kọsẹ̀ máa wá pàtì yẹn kí òní wúlò fún.
Hayyakumullahu.
Mo fi eléyìí náà kí Ọlọ́run láyè yìí, kíkí Ọlọ́run mo ká nẹ́bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí gbogbo àwọn àgbàlagbà tó yẹ ń kí láyè yìí torí ọjọ́ tó ti lọ. Mo fi kíkí àkókò yìí, mo fi ń kí bàbá wa torí ọlá.
Adamallahu hayatahu.
Ọba tó ṣe yín báyìí má fà padà sí ibú kàn yín.
Àmín.
Àhàhà, bírun yín bá pọ̀ láwùjọ ìsìláàmù, ìsìláàmù ó sì wúlò púpọ̀.
Allah.
Ọba tó ṣe yín báyìí má jẹ́ máa padà sí ibú.
Àmín.
Ọlá wàlá.
La hawla wala quwwata illa billah.
Mo fi kí gbogbo àwọn tẹ́ kí lọ lẹ́ẹ̀kan wọn nì. Ó bẹ̀rẹ̀ lórí president tó jẹ́ olórí oko fún Ọjàs, àbí?
Hayakumullah.
Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin Ọjàs lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan dìde kí n kàwé nǹkan fún yín.
Allah.
Àti gbogbo ẹni tí ò sí ń bí. Olúwa wa láì pé àrídùnnú lẹ jẹ́. Gbogbo ọmọ tí ó jáde lára ti yín náà, àrídùnnú ni wọ́n jẹ́.
Àmín.
Ẹ̀jẹ̀ sàkọ́lé àdúgbò tó yìí, àwọn àfáàlẹ̀ yín ń rí gbé wá, ẹ̀yin òkú àmùtí wà dúgbò, ọba tó ṣe yín báyìí kò ní fi yín lẹ̀.
Àmín.
Olúwa wọlá ya Rahman.
Ya Rahim tí mo fílẹ̀ fún yín, arísìkí tẹ̀ ẹ̀rọ kan rẹ̀, Ọlọ́run fún yín.
آمين.
Ọlá yín náà tẹ́ iná kan fún yín lápapọ̀.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ọlọ́run wọlé àti yín náà, gbogbo àwọn bàbá wa tí ń bẹ́ ń kalẹ̀. Bàbá wa ọjọ́ àbí bàbá ìmáàmù Ìbàdàn.
أدام الله حياته.
Lọ́dọ̀ bàbá wa náà tí wọ́n dájọ́ sọ́nà, Ọlọ́run ó ṣe é nírọ̀rùn.
Àmín.
Gbogbo àwọn àfáà tí ń bẹ́ ń kalẹ̀, mo ṣàdúrà fún yín, mo á ṣàdúrà fún ìyá wa. Ìyá àdínì gbogbo ẹgbẹ́ gbàgùrà ń bí ikọ́ ni.
حياكم الله.
Àhà, ọba tó ṣe yín báyìí, Ọlọ́run ní fàpadà sí ibú kan yìí.
آمين.
Nílùú gbàgùrà yìí, obìnrin náà ni ọmọ alálùbáríkà púpọ̀ ń bẹ jù, àbí àtọkùnrin wọn náà. Gbogbo ẹgbẹ́ lápapọ̀ ló súre fólúwọlé àgbò lánàá. Ìsúre rẹ̀ nítorí yí pé kìlú Ẹ̀gbá ó fi dìrọ̀rùn lòun náà fi fàyà rẹ̀ lẹ́njọ́ kìíní àná. Ìyá wa, mo fi ọlá ẹni ìpìlẹ̀ tàní mo fi bí Ọlọ́run, ẹ ò ní máa padà sí ibú.
آمين.
Ọlá wàlá.
لا حول ولا قوة إلا بالله.
Gbogbo àwọn ìyá wa lásàlá tó mọ́ kìí akóògbẹ, Ọlọ́run ò ní dà yín láàmú.
آمين.
Bàbá wa tó jẹ́ olórí ìjókòó tòní, àwọn ni Alhaji Abdulkabir, kí lẹ pè wọ́n? Àhà, ọba tó ṣe yín báyìí, ẹ wo bí ẹ̀yin wá ń jẹ́ olórí fún, Ọlọ́run má fà padà sí ibú kan yìí.
آمين.
Àti gbogbo àwọn èèyàn yín lápapọ̀.
آمين.
Ẹjọ́ jókòó tẹ́ gbé ìjókòó yìí lárugẹ, àánú Ọlọ́run kó wá pẹ̀lú yín.
آمين.
Àti ẹ̀nà kan fún yín lápapọ̀.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Mo kí gbogbo àwọn sáfàtì tí ń bẹ níbí, mo kí gbogbo ẹ̀yin kúlẹ̀ fáì, mo kí gbogbo ẹgbẹ́ tí ń bẹ níbí, lọ́kùnrin àti lóbìnrin, mo kí ẹnì kọ̀ọ̀kan wa. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọ̀rọ̀ tí wọ́n ní wá dá sí ń bí, òun náà ní ìtẹ̀kálẹ̀ ìmáa fi ènìyàn ṣètùtù owó, ìmáa fi ènìyàn ṣoògùn owó.
حياكم الله.
Èyí tó wá jẹ́ ohun tó tẹ̀ kálẹ̀ láàrin àwọn ọ̀dọ́.
شباب.
Àbá wọn bá a ṣẹ́jú díẹ̀ ni. Ìgbéyẹ̀ ṣoògùn owó tàbí ìmáa fi èèyàn ṣètùtù owó, ó ti wà nínú àlùwàsọ yálẹ̀ fúsírì, ó wà nínú èèwọ̀ tọ́lọ́wọ́n ọba mi ṣe lórí ẹ̀dá. 10 lè wọ adẹ́dà, márùn-ún ni èèwọ̀ ẹlẹ́dà, mẹ́rin ni èèwọ̀ ẹ̀dá. Gbogbo ẹ̀ wá jẹ́ kí ni? Ó jẹ́ 19. Inú 10, èyí tó jẹ́ èèwọ̀, tó jẹ́ èèwọ̀, tó jẹ́ ti tọ́lọ́hún tó ṣẹ̀dá gbogbo wa, forbidden ni o, ó tún yàtọ̀ sí taboo, haramu ni. 10 ni. Bẹ́ẹ̀ yẹn bá ti sẹ́nu ayé tó bá láàárọ̀ kò lè lálẹ́.
Allahu akbar.
Èèyàn gbọ́dọ̀ jí sọ́fìn yẹn ni. Inú 10 ni tó wá jẹ́ ní ẹlẹ́ẹ̀karùn gan ni máa fi ènìyàn sungungun tọ́lọ́hún takò. Kí ló wí ń bẹ́ẹ̀? Inú
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون.
Suratul An'am, Quran 6 verse 151. Ohun tó wí nù ni.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Wọ́n ní bá délé tún jẹ́ wò. Látẹ̀tùlù, ẹ ò gbọ́dọ̀ pa ó, ẹ̀mí kan ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀ gbọ́dọ̀ pa yẹn nítorí dúkìá, nítorí owó, nítorí ìfìyẹ̀sùn owó.
ذلكم وصاكم به لعلكم تعقلون.
Ẹni yòówù tó bá ṣerú ẹ̀, ó ti bọ́ sínú ọ̀fìn èèwọ̀ èmi Ọlọ́run. Gbogbo ẹni ọba sì ti jẹ ìwọ́nú ayé yọ wọ́ lọ́rùn. Gbogbo ẹni ọba ti wọ́ lọ́rùn ò ní nítẹ́ lọ́rùn. Gbogbo ẹni tí ọba sì ti nítẹ́ lọ́rùn kò ní nítẹ́ lọ́rùn.
حياكم الله.
Ọlọ́run ní eléyìí ni wàsọ́yà òun, àṣẹ òun tóun panu ni. Ẹ tún lọ wọnú Suratul Isra, Quran 17 verse 33.
ولا تقتلوا أولادكم خشية ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ó tún lè fi tiẹ̀. 33, 31 ló ń ka yẹn ni. Látẹ́tolú nafsa lẹ́yìn arama.
نفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́run ní ẹ ò gbọ́dọ̀ pa ènìyàn nítorí mo ti ṣe ènìyàn ní èèwọ̀ fún yín kẹ́mi wọn bọ́ lọ́wọ́ yín.
إلا بالحق.
Illa bil haqq, àfẹnitọ́ bá jẹ̀bi ikú nìkan lẹ́lẹ́ dájọ́ kú fún. Tí wọ́n kọ pààyàn nítorí pé à wọ́n ní wọ́n fi sóògùn owó ọwọ́ amọ́mọ́ ọlọ́mọ ọ̀pá. Ọlọ́run ní èèwọ̀ ní lọ́dọ̀ tèmi.
وما قتل مظلوما.
Ẹni yóò tó bá pààyàn níta nítorí kó fi sògùn owó, ọ̀pá nípa ìyà, ọ̀pá nípa àbòsí.
فقد جعلنا لوليه سلطانا.
Fàkọ́díjà alínà ni wálé yìí sultana, èmi wàá kun ẹlẹ́dàá rẹ̀ lágbára.
سلطانا.
Kò sẹ́ni tí ò lẹ́lẹ́dàá tiẹ̀. Ó rí gbogbo àwọn tí wọ́n ń pààyàn báyẹn, Ọlọ́run ti kún ẹlẹ́dàá wọn lágbára, làṣírí yín fi ń tù.
حياكم الله.
Ń kún ẹlẹ́dàá rẹ̀ lágbára, ń ro ẹlẹ́dàá rẹ̀. Kò nídìí kí wọ́n sẹ̀ ro yẹn mọ́, Ọlọ́run tó ro. Bóun bá wá ro ẹlẹ́dàá rẹ̀, yóò wá gbẹ̀san.
فلا يسرف في القتل.
Ẹ má tayọ àlà. Bẹ́ẹ̀ yẹn jẹ̀bi ikú, ẹ wò ó dáadáa kẹ́ tó pa.
إنه كان منصورا.
Ìnáwó kana mansura, ọba tí máa kún yẹn lọ́wọ́ lèmi, wọ́n kún ẹlẹ́dàá wọn lọ́wọ́, màá sì pé wọ́n lọ gbẹ̀san. Gbogbo ẹni ọ̀pá yẹn náà ayé ò lè gbádùn. Wọ́n ní ká mú fúra kò yí pé á ní fúra. Ká jẹ yóò yí pé á jẹ yẹn. Ká wá jẹ ọkà títí kò yí pé á jẹ ọkà tí máa ká sójú kan náà tó ń rere rẹ̀ wá bá.
حياكم الله.
Gbogbo ẹni bá ti jẹ yẹn láyé ò ní jẹ yẹn. Gbogbo ẹni tó bá sì ti jẹ yẹn nú ayé, àfa yóò jìyà nú ayé, yóò tún jẹ lọ́run.
Allahu akbar.
Wàá tún gbọ́ ohun tọ́lọ́run wí, ó tún rìpíìtì ẹ̀ nínú Súrátù Nìsà, Quran 4 verse 29.
يا أيها الذين آمنوا
Nígbà tí ń ka ìwọ́ bọ̀ nìyẹn, ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú Ọlọ́run.
لا تأكلوا أموالكم بينكم بالباطل.
Ẹ má jẹ dúkìá ọmọ làkejì yín, ẹ má jẹ ńjẹkújẹ inú èèwọ̀ rẹ̀ ni. Ẹ gbọ́dọ̀ jẹ dúkìá ọmọ làkejì yín nípasẹ̀ èrú, kò fi logic kò fi gba dúkìá lọ́wọ́ èèyàn. Ọlọ́run ẹ gbọ́dọ̀ ṣe é.
إلا أن تكون تجارة عن تراض.
Àyàfi tó bá yà jẹ́ pé bísínẹ́sì payín pọ̀, ọwọ́ àwò yìí pé owó tó yẹ ń fún ẹ, ọjà náà mi ní lọ́wọ́, gbé mọ́tò mi yìí, mo fi dí i, ọwọ́ gbé dúkìá rẹ̀ kan fún ẹ̀hẹ́n eléyẹn nìkan. Tí wọ́n wá lọ́gbọ́n fi gba dúkìá lọ́wọ́ rẹ̀, ò gbọ́dọ̀ ṣe.
ولا تقتلوا أنفسكم.
Ọwọ́ ni wala taqtulu anfusakum, ẹ gbọ́dọ̀ para yín o nítorí pé ẹ fẹ́ sí tuntun ọ̀la, ẹ gbọ́dọ̀ para yín torí pé ẹ fẹ́ sóògùn owó.
إن الله كان رحيما.
Kílẹ̀ wà.
الله كان بكم رحيما.
رحيما.
Inna Allaha kana bikum rahiman. Èmi lọ́ba aláàánú yín, kílẹ̀ ń béèrè tẹ́mi àti aláàánú ò lè ṣe fún yín. Èmi ni mò ń ṣàánú yín. Gbogbo àwọn tẹ́ ń pa nìkan ò láàánú lọ́dọ̀. Èmi lọ́ba aláàánú. Ọlọ́run wá ní kíni wà máa ń.
ومن يفعل ذلك عدوانا وظلما.
Ẹnì yóò tó bá pààyàn nítayọ àlà nítàbòsí, ọ̀pá nítorí owó, ó forí ẹ̀ jógùn.
فسوف نصليه نارا.
Àbá fasọ́ọ́bà
نصليه نارا.
máa sọ sínú nẹ́ni tí ọba yìí fi wá foríjì tó fi dọ́dọ̀ mi, inú nẹ́ni lọ.
وكان ذلك على الله يسيرا.
وكان ذلك على الله يسيرا.
Bọ́bí ti lè kú sínú yí pé ọ̀pá yẹ̀yẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ tí ò wá foríjì tó fi lọ, yóò kú nù nẹ́ni. Iná wo wá lọ́lọ́run dákọ̀? Iná sakọ́rì ni o. Ó ní wọ́n máa dira kama sakọ́rì.
لا تبقي ولا تذر.
Ó rí iná yẹn nì, iná tí jó yẹn ní gbogbo ara tí ìdábì kan sí. Iná ajó ni mákùnbì kan, gbogbo oríkèéríkèé ní fi jó yẹn.
لواحة للبشر.
Àbá àwa jó yẹn títí á di èédú. Iná tí jó yẹn lájò túnjó tí ó fi di dúdú.
عليها 19.
Sọ̀ngbọ̀n tọ́lọ́hún wí, èèwọ̀ mélòó ni? 19. Bọ́ba ti jì sọ́fìn ọ̀kan níbẹ̀, ó kò nù nẹ́ni. Ọlọ́run wá ní iná tí ń wí yẹn nì àléhà títí àtà
عليها تسعة
Àwọn màlẹ́kà tí mo fi sọ ní yẹn ni 19 ti ni wọ́n. Máa wọ bá ti ń sọ̀rọ̀.
وما جعلنا أصحاب النار إلا ملائكة.
Àwọn kan wá ní à kìí ṣe màlẹ́kà lọ́lọ́run sọ́mọ̀ yẹn ni Ọlọ́run dá padà nù ayé ni. Wa ma ja'alna
أصحاب النار إلا ملائكة.
Èmi ò fẹ́ lomi sọ inú náà yẹn ni o tí ó jẹ́ olùsọ náà yẹn àyàfà àwọn màlẹ́kà. Ẹ̀rí àkọ́kọ́ nù ni màlẹ́kà ní sọ títí àtàn asara 19 ni wọ́n nítorí yí pé wọ́n ní ẹ̀tún jẹ́ 19.
حياكم الله.
Ọlọ́run wá ní kí ni.
وما جعلنا عدتهم إلا فتنة للذين كفروا.
Ọlọ́run ní èmi ò ṣe àwọn màlẹ́kà yẹn ní 19 lásán kọ́ba lè jẹ́ ìdààmú nínú ròrí fáwọn alẹ́ ìgbàgbọ́. O lè jẹ́ alẹ́ ìgbàgbọ́ ní Islam tọ́mọ àwọn ìpé báwo ló sì lè jẹ́ 19, ṣé nítorí ẹ̀ ló fi wá dá 19? Ọlọ́run ló ń fi sọ báwọn ni torí nǹkan ní fi ṣe nǹkan náà. Ó ní mo dá pẹ̀lú òǹkà yẹn nì nítorí kó fi lè jẹ́ ìdààmú fìtínà fáwọn aláìgbàgbọ́. Ẹ̀hẹ́n.
ليستيقن الذين أوتوا الكتاب.
Bàbá kọ́ fi jẹ́ òǹkà tí mo ṣe ní 19 yẹn nì tọ́jà pé èèwọ̀ jìsọ́fìn mi nì náà èèwọ̀ mi náà jẹ́ 19. Mo ṣe yẹn nì láti jẹ́ kó yé ẹ̀yin onímọ̀ tá a fún tíra lámọ̀ dájú yí pé àti èèwọ̀ Ọlọ́run àti èèwọ̀ tẹlẹ́dà àti èèwọ̀ tẹ̀dá àti 19 náà ni.
ويزداد الذين آمنوا إيمانا.
Ó sì lè fi jẹ́ àlékún fún ìgbàgbọ́ nínú àwọn mùmìnì yìí pé ha kíní kan bẹ tí ń jẹ́ 19 téèyàn gbọ́dọ̀ kọlù tí jẹ́ ìwọ̀, béèyàn bá kọlù àfà yóò jìyà yóò wọ̀nà. Nǹkan mọ́kàndínlógún yìí inú rẹ̀ ni kéèyàn máa ṣe kíni, kéèyàn máa pa ènìyàn láti fi ṣètùtù, inú rẹ̀ ló wà. Ẹ wá kíyèsí kí ni wọ́n tó ṣe àwọn ọ̀dọ́ lónìí tó fi jẹ́ pé láàrin wọn lọ́pọ̀ ní ti ń bẹ tipẹ́, ṣùgbọ́n torí àwọn tí máa lọ ṣe wọn a máa múlẹ̀ fún wọn pé ẹ ètùtù ọ̀la lábẹ́ ti fún ọ yóò múlẹ̀, òun ni òjé káṣírí yẹn máa tú. Wọ́n ti múlẹ̀, wọ́n ti ṣépè fún wọn, ọ́ ya wèrè ni tọ́bi sọ fẹ́ nìkan òun ló fà ẹlòmíì sì fẹ́ ya wèrè, òun ni òjá kẹsí àṣírí yẹn máa tú kànẹ́ẹ̀sì gbogbo bí wọ́n ti wá ń lò lọ́bọ́ sọ́wọ́ àwọn ọ̀tá yìí, ó ti bọ́ sọ́wọ́ ọ̀tá, àwọn èèyàn tí wọ́n ń lò òkè bẹ́ẹ̀. Kò sì sí ohun tó ṣe àwọn ọ̀dọ́ ju wípé wọ́n gbàgbé kádàrá lọ.
Allah.
Àfi ká fi yé gbogbo ọ̀dọ́ tí ń bọ̀ yí pé kinní kan ń bẹ tí Ọlọ́run ń pè ní kádàrá, inna kulla shay'in.
خلقناه بقدر.
Gbogbo Ọlọ́run dá pátápátá ló ti kọ́ kádàrá bá ti jẹ bá ti lò. Ilẹ̀ Yorùbá wájà mọ̀ yí pé lè ṣẹbọ lè so oògùn báyọ̀ kó ti wù kó ṣẹbọ títí tó kó so oògùn títí tó bá ti wáyé páàrí náà láàrin.
حياكم الله.
Ìwọ̀n júwe fún ọ ní kádàrá wọn láyẹ̀ mọ́ ògbóògùn.
Orílẹ̀-èdè.
Kí ló wá ń dààmú ara ẹ̀ kí fún?
كل شيء.
Ọba nílẹ̀ Yorùbá náà ni àwọn àgbà Yorùbá wọn panupọ̀ yí pé lè ṣẹbọ lè so oògùn bá a ti wáyé páàrí láàrin àyẹ̀mọ́ kan ògbóògùn. Ìwọ̀n tó nílò kò gbọ́dọ̀ mà lámọ̀dájú ni yí pé kádàrá ń bẹ. Ẹni tó wá kọ kádàrá nìkan ló kùn tó máa bẹ̀ òun lọ́lọ́run. Lórí gbogbo nǹkan téèyàn ń fẹ́ nú ayé, Ọlọ́run ló nílò láti máa bẹ̀. Kódà gbogbo àwọn ohun tó rí tí wọ́n ń ṣe nì kò dín nǹkan kan lọ́wọ́ nínú àṣẹ Ọlọ́run, kò sì lè rọ́dà nǹkan kan láti rí pé kó má ṣẹlẹ̀ nínú kádàrá rẹ̀. Ogun ò lè disturb Ọlọ́run. Ihun tó fẹ́ ṣe ní òsè tó bá ti pinnu lọ́kàn rẹ̀ yìí pé òun ó ṣe nu nìkan sẹ́ni ó lè yẹ.
Allahu Akbar.
Àfi bíbẹ̀ rẹ̀ lókun. Á ní tẹ́síkìrì gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń gbọ́ mi ní wákàtí yìí. Ẹ má jẹ́ àgbàgbé ohun tí wọ́n ń pè ní kádàrá o. Mo sì fẹ́ kẹ́ ẹ lọ́mọ yìí pé gbogbo ohun wọ́n ń ṣe nì. Ọ̀gbọ́n mi yé gbogbo wọn ń ṣe iná nàdìrọ̀. Gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ń jẹ́. Gbogbo ìmùlẹ̀ tí wọ́n ń mú nì. Gbogbo ohun tí wọ́n ń ṣe lóògùn nì torí tí wọ́n ń ṣe nì. Ìbá yẹ ifá mulẹ̀ ni. Ìbá ògún mulẹ̀ ni. Gbogbo wọn ń ṣe nì. Asán ni o.
Allah.
Àbá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun ló jẹ́ ayé wa kó dá wa lójú bẹ́ẹ̀.
Yí pé wọ́n kẹ́ ẹ̀ máa fi gba nǹkan lọ́wọ́ àwọn ahun ni.
Allah.
Wọ́n á máa fi gba nǹkan lọ́wọ́ àwọn ọ̀kẹ́júwà ni. Ẹ innama yustakhraja bihi asahihu, àwọn tí wọ́n bá pè lọ́kẹ́júwà nígbà wáṣẹ̀ àkọ́kọ́, ẹni ọkọ́kọ́ sóògùn owó nílẹ̀ Yorùbá, òun wọ́n ń pè lọ́kẹ́júwà. Ọ̀kẹ́júwà sì ní òun àti tèmítómi wọ́n jọ pààlà ni, àgbẹ̀ ọlọ́kọ́ ńlá ni wọ́n. Ṣùgbọ́n ọjọ́ kan ní ọ̀kẹ́júwà wá sínú oko lónìí, ìwọ ọ̀rẹ́ mi tèmítómi, mo máa rórí kan mọ́júmọ́ òní, mo wò ó yí pé iṣẹ́ kọ́ lówó. Ọmọ ìyá mi, bọ́ba ti gbọ́ tẹ̀dá kan sọ fún ọ yí pé iṣẹ́ kọ́ lówó, tètè dá padà o, ọmọ ọ̀kẹ́júwà nù o.
Kúnlẹ̀ ọ̀kánjúà nù.
Jẹ́ kó yé yé pé iṣẹ́ lóògùn sẹ́. Ọ̀gbọ́n mi yé, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbọ́kànlé, a ní láti tẹra mọ́ṣẹ́ ẹni. Iṣẹ́ ló ní láti tẹra mọ́, nítorí òun lòògùn ṣẹ́, òun lòògùn òsì. Ṣùgbọ́n ọ̀kẹ́jọ́ ọ̀gbọ́ bí tòmí tómi ti pàrọwà fún ọ̀kẹ́jọ́ àpadà fi ó kẹkùn èjì ọgbàlẹ̀ àwọn adáhunṣe lọ. Ọ̀dọ́ ẹni ọgbà lọ́jọ́ kìíní àná, ọ̀sẹ̀ yìí wọ́n ń pè. Ọ̀rúnmìlà ti ṣẹ̀ṣẹ̀ lé ọ̀sẹ̀ yìí kó lé ẹ̀ nítorí gbèsè tó jẹ́.
Ara ń kan lọ́wọ́.
Lọ́wọ́ àjòkó lọ́wọ́ àrí tọ́lọ́hún mẹ́nìkan wọlé jẹ́ẹ́jẹ́.
Allah.
Tánu o, olóhùn ọ̀kánjú àní sí ò sí o. Ó ní à òun àbáyé ni o, ìròrí òun òjò òun sùn. Òun rí yí pé sákọ́ lówó ọ̀sẹ̀ yìí ní bẹ́ẹ̀ ni òwò kárí ọmọ dáadáa, iṣẹ́ kọ́ lówó, iṣẹ́ kẹ̀ bẹ́ẹ̀ bá jẹ́sẹ̀ nìyá dolówó. Iṣẹ́ mélòó ní Dangote ń ṣe? Iṣẹ́ mélòó yọba máa kà á lẹ́yìn ni pé ṣé wọ́n ṣe tán àti fẹ́ rin kọ̀rọ̀ ayé? Ọlọ́run ṣe tán. Ọ̀dà náà lọ wá 20 ọ̀kẹ́ wá kí n bọ́ sọ́ọ́ di 40 ọ̀kẹ́ ni wọ́n fi ń pọ̀ sẹ́yìn ní sógún dogójì.
Hayyakumullahu.
Àtàwọn ọmọ tí wọ́n ń padà ń kọ́rú ìlànà yẹn lónìí, sógúndogójì ni wọ́n. Àwọn ni wọ́n pilẹ̀ ọ̀rọ̀ yìí o. Ọ̀kẹ́jù lọ ta oko, ọ̀tà fún tèmítọ́mi, ọ̀tọ̀kọ́ tàdá, ó rí 20 ọ̀kẹ́, ó sì kó lọ sọ́dọ̀ rẹ̀. Ó lóun sọ ọdún 40 ọ̀kẹ́ fún ìsojú ọ̀kẹ́jù àbóṣe la ojú lẹ́ni tọ́sẹ̀ yìí fi kún 20 ọ̀kẹ́ sínú ewé, ó sì ní kó dì í fún rẹ̀. Lọ́ba ní ọya gbé kòkò yẹn kalẹ̀, ọya máa jó. Ọ̀kẹ́jù àárò kówó òun lòun ń jóńjọ́ ní lọ́hùn ni. Nígbà dénú mọ̀jìnlẹ̀ làwọn rí i pé bàdálà ni.
Hayyakumullahu.
Níbi òun gbé tó gbé lọ.
Akramakumullah ya Allah ya al-karim.
Òun ti pààrọ̀ ẹ̀ mọ́ lọ́wọ́, lọ́ba jókòó tì ní jó. Nígbà tó wá jó tán tó dúdú, ó ní ẹ̀hẹ́ ó ti jó tán. Ehun tó kù ní sinmi yí pé ọ̀rọ̀ wá ìgbẹ́ gbígbẹ orí àkìtàn igba àtẹyọ kan. Ọ̀kẹ́jù àpadà lọ sa ìgbẹ́ gbígbẹ 201. Àbá ó ní bàbá ti sàátẹ́, má kó délé, má kó délé mi, má kó lọlé rẹ̀. Àbá tó bá ti wá débẹ̀ lọ́ọ́ dà sínú odó, kọ́ wá ṣẹ̀ṣẹ̀ wá gba ẹ̀jọ́ ògùn yìí. Gbogbo wọn bá ti pè ní jíjó láyé, kò sílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Gbígbó la mà, àgbo ewé ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè lágbo. Gígùn la mà, à ń gbó egbòogi ni wọ́n ń pè lágùnmu. Ìwọ̀n abágún ta mu ní jàgùnmu. Jíjó ẹni ó gbé dénú lọ́ba ní tó kọ́ wá gbà. Nígbà tí ó ṣètò ẹ̀jọ́ ògùn fún ata àjọsìn ni. Ìwọ̀n tó mọ̀ ní negative and positive. Ìwọ̀n táwọn kan máa wá kí nìyẹn, ìjàbíyà wọ̀sàlbíyà, àwọn nǹkan méjì tá a gbọ́dọ̀ papọ̀ mọ́ra wọn. Ata àjọsìn àti ìgbẹ́ gbígbẹ ò gbọ́dọ̀ papọ̀. Ọba ní kó máa gun pọ̀, kó wá bọ́ra lẹ̀, kó tilẹ̀kùn, kó sátẹ́gùn, kó fi lè rí ooru yẹn gbà símú, òórùn yẹn gbà símú dáadáa. Ọba tún fún un lọ́fọ̀, ṣùgbọ́n ìbú ni, ṣùgbọ́n àwọn ọmọ yìí pé ìbú ni. Ó ní wọ́n kẹjọ àbábá ti délé tó di lóru, kó máa gún kinní yìí. Ebi wọ́n lọ fẹ́ lówó, ọbẹ̀ rìn kọ̀rọ̀ ayé ẹ máa gún. Ọwọ́ máa yí pé tó Owó tí mo ní kéètò, ire gbogbo kì í tọ́kẹ́jú wà, ire gbogbo. Ìsìn Lòun náà bá bọ́ra lẹ̀, lọ́ba bẹ̀rẹ̀ sí í gun.
حياكم الله.
A bẹ́ẹ̀ yẹn bá gọ̀ọ́nù ayé, wàhálà ọba.
Allah.
Yóò gbọ̀kú ni.
Lọ́ba bẹ̀rẹ̀ sí í gun, owó ti lọ o, ogún ọ̀kẹ́ ti lọ. Lòun bá bẹ̀rẹ̀ sí í gun kíní tí mo ní kéètò, ire gbogbo kì í tọ́kẹ́jú wà. Ó ṣe gún títí Mrs kíní méjèèjì ti miss mọ́ra wọn, ó dọ̀ yẹn ti wọnú agbárí, bágbárí ṣe tọ́nù nù.
Hayyakum Allah.
Bó ṣe ya wèrè nu. Ojú fèrèsé ni wọ́n lọ́kànjú àgbà jáde. Igbó òdìlẹ̀ mọ́ ni gbogbo ayé ń kígbe ike ha, ọ̀kẹ́jú a máa ya wèrè, kí láà ya wèrè, wọ́n ló sógun owó ni. Ni wọ́n wá sáré lọ bá tèmi tó mi pé àkọ́mọ́yẹ kọ́rẹ́ rẹ̀ náà ti ya wèrè. Ńgbà wọn dọ́dọ̀ tí a kí ló ṣe wọ́n òun ọ̀dà Ọlọ́run òun ò ní kọ̀rọ̀ ayé ń tòun.
Allah.
Tèmi tó mi, ìtẹ́lọ́rùn làgbà orí tèmi Àbá jẹ́ kí tiẹ̀ ní ọ̀tọ̀, jẹ́ kálukú rà lè òtù ẹ̀.
Tèmi tó mi.
Májì sọ́fìn 19 ni ẹyọ kan níbẹ̀ nù ní téèyàn gbọ́dọ̀ jì sọ́fìn rẹ̀. Bọ́ọ̀bá jì sọ́fìn rẹ̀, èèyàn onígbélé ayé rọrùn. Mo ṣe tíra kan, mo pè ní àyànmọ́ burújí, ó ti wà níta. A ṣe tíra kan, pè ní bí a ṣe lè gbé ayé rọrùn, òun náà ti wà níta.
Ayé
A ti ṣe tíra kan, pè lópin ìdààmú, òun náà ti wà níta. Mo bí Ọlọ́run ní wákàtí àti àkókò yìí. Mo bí Ọlọ́run pẹ̀lú Suratul Halik, àyà 19 ni mo fi bí Ọlọ́run. Mo fi kálímà tí ń bẹ nínú Suratul Halik yìí, kálímà rẹ̀ látòkè délẹ̀ òun ní 76. Bọ́ọ̀bá wo 76 yẹn dáadáa, wàá rí i pé tọ́yún fi arbahati ni, ìyẹn ní pé 19 lọ́nà mẹ́rin yóò fún ní 76. Ọlọ́run fi ń kì wá nílò 19 náà ni. Mo fi méjèèjì ni mo fi bí Ọlọ́run. Mo fi Suratul Infitar, àyà 19 ni. Mo fi Suratul Àlá, àyà 19 ni. Mo fi bí Ọlọ́run. Gbogbo ẹni ó ti di sọ́fìn èèwọ̀ yìí, Olúwa o, àbẹ̀ ọ́ nínú àánú rẹ̀ ni tí ń gbọ́ mi ní wákàtí yìí. Bọ́ba ti wá foríjì lọ́dọ̀ rẹ̀, Olúwa má sábà foríjì wọn.
Àmín.
Ọlọ́run wá wọlé ohun tí wọ́n ń pè ní basmala, bisimilayi rahmani rahimi, aráàfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ 19 ni. Ọlọ́run wọlé iyyaka na'budu wa iyyaka nasta'in, aráàfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ 19 ni. Olúwa wọlé ihdina siratal mustaqim, nítorí wọ́n ń pè ní siratal mustaqim, òun náà ní òfin ni, òun náà lè wọ́n ni. Ọlọ́run ní wa anna hadha sirati mustaqim.
وأن هذا صراطي مستقيما فاتبعوه.
Sórí àwọn ìwọ tí ń wí ni àwọn lọ gbọ́dọ̀ máa bẹ Ọlọ́run yìí pé ìdínà siratal mustaqim. Ọlọ́run o, tọ́mi sọ́nà ẹ̀ má jẹ́ ń kọlu àwọn èèwọ̀ rẹ̀ yìí. Siratal ladina an'amta alayhim, ọba tó ti ṣèdẹ̀ra kan fáwọn kan nítorí pé wọn ò kọlu èèwọ̀ yẹn. Ghayril magdubi alayhim, ọba tó ti bínú sáwọn kan nítorí pé wọ́n kọlu èèwọ̀ yẹn. Wala dọ̀ọ̀línà, ọba tó ti sọ àwọn kẹ́dẹ́ náà nù nítorí pé wọn ò ka èèwọ̀ yẹn sí. Olúwa wọlá ìdìnnà siratal mustaqim, àràfin 19 ni. Siratal ladina an'amta alayhim, àràfin 19 ni. Ọlọ́run wọlá hasbunallah wa ni'mal wakil, àràfin 19 ni. Ọlọ́run wọlá la hawla wala quwwata illa billah. Ọlọ́run wọlá yìí pé àràfin 19 ni. Wọlá gbogbo mo wípọ̀ ni Olúwa o, ìtọ́sọ́nà rẹ téye fi kọlu èèwọ̀, ìṣòro tí bá yẹn téèyàn fi wáyé pé a káfí yẹn sọ̀gùn owó lókun, ọlọ́mọdé ọtọ́ sí mi àti.
Àmín.
Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọjàs, mo bí Ọlọ́run ọba àlékè ní Ọlọ́run fún yín, ọba àlékè ọlá. Àánú rẹ̀ tí máa ṣe fún yẹn, Olúwa bá sà ṣe fún yín. Àánú tí í ṣe fún yẹn téèyàn fi lè sọ fọ́mọ aráyé pé gbogbo yìí tó ń jókì ní borí pé kọ̀sọ́nà ń bẹ̀.
Àmín.
Àwọn tá a bọ́ jó borí bọ́lọ́run ti ṣe, Ọlọ́run ṣerú ọlá bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Àti gbogbo etí tí ń gbọ́ mi lápapọ̀.
Àmín.
Mo fẹ́ ké Suratul Fatihati níjòkó níbí yìí, mo fi bí Ọlọ́run ni. Olúwa wọlá aráàfin méje tí ò sínú Suratul Fatihati, gbogbo ohun tí ń jẹ́ aburú Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí mi àti yín. Ọlọ́run wọlá arfu fáà, bí Fatiha ṣe ń jẹ́ Fatiha látòkèdélẹ̀, bọ́ bá ké látòkèdélẹ̀ òní bá fáfù níbẹ̀.
Ọlọ́run wọlé àìjẹ́ fárídù rẹ, mo fi bí Ọlọ́run gbégbé títí ń gbọ́ mi, arísìkí téèyàn fi ṣe tọ́lọ́run tààrà, Ọlọ́run máa ṣàṣe fún yín. Ọlọ́run wọlé arafi jíìmù kò sí nínú suratul Fatihati, wọlé arfu sínú kò sínú Fatiha, wọlé arfu sá kò sínú Fatiha, wọlé arfu sọ tí fi ń jẹ́ sọ̀hírù kò sínú Fatiha, wọlé arfu khahu tọ́lọ́run fi ń jẹ́ khabiru kò sínú Fatiha, wọlé arfu sáyù tọ́lọ́run fi ń jẹ́ sàkíyù kò sínú Fatiha, wọlé gbogbo ohun tí ò sínú Fatiha yìí tí wọ́n papọ̀ tí ń jẹ́ jáde lùtì.
حياكم الله.
Mo fi ọlá inú ilé náà mo fi bí Ọlọ́run, gbogbo èyí tọ́lọ́run ti ṣàánú, Olúwa jẹ́ máa lo òkè sí i.
آمين.
Má jẹ́ wálẹ̀ láéláé.
Àmín.
Alhaji wa tí wọ́n wá ṣàdúrà fún, àyè gíga lọ́lọ́run ó ṣe láyé tí.
Àmín.
Bàbá mi ṣàánú ẹnì kọ̀ọ̀kan yìí.
Àmín.
Ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Wáyé yẹn méje bà lọ́wọ́ kó tó kò ní. Sàlámù alaykum. Ó dé ní.